2023, the incoming governor of the Thank you very much. Ladies and gentlemen, our leaders in this great party, All Progressives Congress. Ọmọ ìyá láti òjò pàṣẹ kẹrẹ̀mọ́bí ọmọ àtìbà. Aláàjì Gbọ́dọ̀fọ́ ló ń pè yí o. Audu Gbọ́dọ̀fọ́, Audu Gbọ́dọ̀fọ́, Aláàjì Audu Gbọ́dọ̀fọ́. Mo kí Aláàjì Ọ̀nàrẹ́bù Lọ́ọ̀fì Akínbóyèdè, Ọ̀nàrẹ́bù Lọ́ọ̀fì, Bàbá Gbọ́dọ̀fọ́ ló ń pè yí o. Masha Allah. Ah, ṣúgà já. Aláàjì Audu Gbọ́dọ̀fọ́. Ah, Leader Muritala, Muritala, our leader from Ward 6. Alhaji Audu Marafa, you are welcome, sir. Ẹ jẹ́ kí wọ́n ráàyè kọjá tó lọ lọ́wọ́. For works and also the State. Honorable Akeem Obami, you are welcome. Brother, you are welcome. Honorable Ọ̀gbọ́n láti Ẹgbẹ́dá, you are welcome, sir. Honorable, you are welcome, sir. Also, ladies and gentlemen, Honorable Segun Ajanaku, you are welcome, sir. Engineer Idris Adeoye, you are welcome, sir. Alhaji Berege. Thank you. Thank you, sir. Alhaji Rashid Ayinde, thank you. Thank you, Alhaji Rashid Ayinde. Berege. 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 Berege.
Olókòsù Fọlárìn Ìbàdàn come 2023, governor tó ń bọ̀ fọlọ́ ó ti ṣe ìjọba tí ò wúlò, ẹ bá wọn dànù, ẹ bá wọn dànù. Ìrédé, ìrédé o, ìrédé, ìrédé o, ọmọ Fọlárìn Ìbàdàn. Ìrẹ́mọ̀dé, ìrédé, Senator Balógun máa wọlé. Ó ti yá, ẹ̀tún ẹ̀tún gbóná, ẹ̀jẹ̀ tún fi náà sí. Wọ́n yí tẹ́láwọ̀ ò fẹ́ gbọ́, ẹ wà máa sọ fún wọn yí pé gbà fún, gbà fún, gbà fún, ẹ gbà fún, gbà fún, gbà fún, ẹ gbà fún. Ó jù yín lọ, kì í ṣẹgbẹ́ yín, ó ti kọjá bẹ́ẹ̀, ó ti kùn wípé kọjá ewé. Ẹ gbà fún Senator Mọ́fọ̀lárìn, Olúwa ló fi ṣàṣìwájú. Ẹ gbà fún àgbàlagbà, ẹ gbà fún, ẹ gbà fún. Ó tún yá, ó tún yá, ó tún yá. Ẹ tún sọ pé gbàtìgbàtì mẹ́gbẹ́ ẹ̀kọ́ bá létí. Dìgbòdìgbò mẹ́gbẹ́ ẹ̀kọ́ dìgbò lu. Àjọyìnbó mẹ́gbẹ́ ẹ̀kọ́ jọ lọ́sọ̀lẹ̀ nínú ìfẹ́ o. Àjàdí irọ́ náà pa. Fọlárìn, irọ́ ni wọ́n pa. Kìnìún dẹ̀rù jẹ̀jẹ̀ fẹ́ràn nígbó. Torí bọ́ọ̀ lọ́ba fẹ́ràn lóko. Òkè ti dẹ̀rù jẹ̀jẹ̀ fẹ́yẹ nígbó. Fọlárìn, torí bọ́ọ̀ lọ́ba fẹ́yẹ lóko. Ó dáná, ó dẹ̀rù jẹ̀jẹ̀, ó tún já wọn láyọ̀. Fọlárìn ti dẹ̀ káyé. Gbogbo wọn wọ́n ti sọ̀rẹ́dà fún ó tún yá wáyà. Bí tẹ̀sí báyọ̀ lọ́ọ̀kan, ẹ pariwo ìbò. Bí Fọlárìn báyọ̀ lọ́ọ̀kan. Ìbò, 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 ìbò. Bí Fọlárìn báyọ̀ lọ́ọ̀kan. Barrister Báyọ̀ Ṣítù, bí Fọlárìn báyọ̀ lọ́ọ̀kan. Ó wáyá, ẹ jẹ́ ká dànù dúró náà. Ẹ̀yin tí tẹ̀sí ọwọ́ yín dà. Ẹ̀yin tí Fọlárìn ọwọ́ yín dà. Ẹ̀yin tọmọdé wú ọwọ́ yín dà. Ẹ̀yin tọmọdé wú ọwọ́ yín dà. Ó yá, ọwọ́ yín, ẹ jẹ́ ká lọ́wọ́ yín o. Thank you, thank you.
Ladies and gentlemen, adúpẹ́ ní ọwọ́ náà. Nígbà yìí tí gbogbo ètò títò, the distinguished senator Kọ́láwọlé Fọlárìn, incoming governor, wọ́n ti dé. Our chairman, the amiable chairman, the competent chairman, the authentic chairman, the number one man in Oyo State APC, Honorable Chief Isaac Ajiboye Ọmọdéwu, ẹ bá fún bàbá látọwọ́ torí Ọlọ́run.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹni tí ò bá ríbi jókòó kó sọ̀kalẹ̀, ẹ jọ̀ọ́. Ẹni tí ò bá ríbi jókòó sí kó sọ̀kalẹ̀, ẹ jọ̀ọ́, please. Ẹ jọ̀ọ́, ìsàlẹ̀, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ó yẹ sọ̀kalẹ̀ náà àbí á.
Ẹ jọ̀ọ́, lórí stage lọ.
Buhari, you are West Senatorial District.
Buhari sẹ́yìn náà ṣe ń bọ̀, ṣe ń bọ̀, ṣe ń bọ̀.
Senator Buhari, you are welcome, sir.
Senator Fatai ṣe náà ṣe ń bọ̀.
Ọ̀yọ́ North Senatorial District.
Fatai Buhari máa wọlé mọ́ rárá. Senator
Honorable Akin Alabi, you are welcome, my brother.
Ṣé bàbá Àjíbóyè Ọmọdéwu, wọ́n kí wọn káàbọ̀. Thank you very much.
Ọmọdéwú, kí lorúkọ ẹgbẹ́ wa? APC, ẹgbẹ́ onígbàgbọ́ wa gbogbo la fẹ́ ìfẹ́. Ẹgbẹ́ ta la fẹ́ nífẹ̀ẹ́ rẹ̀, àwa la fẹ́ nífẹ̀ẹ́ rẹ̀. Ọmọdéwú, ta la fẹ́ nífẹ̀ẹ́ rẹ̀, àwa la fẹ́ nífẹ̀ẹ́ rẹ̀. Aṣì, ta la fẹ́ nífẹ̀ẹ́ rẹ̀. Ọmọdéwú, ta la fẹ́ nífẹ̀ẹ́ rẹ̀. Àjàlá àjí, ta la fẹ́ nífẹ̀ẹ́ rẹ̀.
Ẹ ṣé, ẹ ṣé.
Afẹ́nifẹ́re tó ń fẹ́ ní tọ̀tọ̀, àwọn Afẹ́nifẹ́re. Afẹ́nifẹ́re tó ń fẹ́ ní tọ̀tọ̀, àwọn Afẹ́nifẹ́re.
Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. APC.
Ẹ tó gbé fúláàgì sókè níwájú yẹn kó gbé sílẹ̀.
APC. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kí á wà ní ìdákẹ́rọ́rọ́. Ẹ jẹ́ ká farabalẹ̀, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Please, ẹ jọ̀ọ́ ọlọ́pàá wa. Ẹ má jẹ́ kí wọ́n bí mọ́. Bí ti kú jù lábẹ́rẹ́ ní wọ́n bí mọ́. Ó ti kú, ó ti kú, ẹ jọ̀ọ́. APC. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim.
APC.
Mo sọ lẹ́ẹ̀kan sí pé a'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Praise the Lord. Praise the Lord. Ẹ dáhùn o. Praise, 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 praise the Lord. APC.
Next level.
APC.
Next level.
APC. Tí ẹ bá sọ pé ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Tí ẹ bá sọ pé Ṣèyí máa ń bò, ẹ jẹ́ ká máa kà á.
Ṣèyí Mákindé mọ̀ gbogbo.
APC.
Next level.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Mo ní ọ̀rọ̀ kékeré kan láti sọ. Mo ní àbúrò kan, ó lọ sí school, kò wá ṣiṣẹ́ homework ẹ̀. Ó wá ní kí ẹnìkan yá òun lówó ọ̀gbìn rẹ, kó lọ fi yan ọ̀gá. Gbà tí ẹni tó ya ó gbé lọ, ọkùnrin 9 over 10. Ẹni tó ṣe homework gan tó á dá padà, ó tún kílè rẹ̀, ó tún á mú lọ, wọ́n á fún ní 3 over 10. Ó wá sọ pé lónìí lòún ṣe mọ̀ pé orí yàtọ̀ fórí.
Akbar.
Orí yàtọ̀ fórí, ẹgbẹ́ yàtọ̀ fórí.
Orí sọ̀tọ̀.
APC.
Next level.
Inú yín dùn, ara yín yá. Ẹ pawọ́pọ̀, ẹ fi mí ṣe chairman APC. Mo wá sọ fún yín lónìí pé orí yàtọ̀ sí orí. Ọ̀rọ̀ ń bẹ, ṣùgbọ́n kò sáyè. Ẹ rí i pé ibi tí orí gbé yàtọ̀ sórí. Gbogbo àwọn senator mẹ́tẹ̀ẹ̀ta tí ń bẹ ní Ọ̀yọ́ State, Ọmọdéwú ti kó gbogbo wọn wọ APC. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ó má dàbí, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, àsopọ̀. Gẹ́gẹ́ bí alága ẹgbẹ́ APC ní Ọ̀yọ́ State, àwọn àyè sọ ọ̀rọ̀ wọn ni wọ́n pé A máa sọ̀rọ̀ tó dáa lójú ni. Wọ́n ní ẹgbẹ́ APC ní wàhálà lọ́yọ̀ State, kò sí wàhálà, èdè àìyedè ní. Èdè àìyedè tó sì wà láàrin wa ó ti yanjú. Mo wá fi dá yín lójú lẹ́yìn pé àwọn senator mẹ́tẹ̀ẹ̀ta máa pè wọ́n síwájú.
Láti gba gbogbo ẹ̀.
Pẹ̀lú àwọn tó jẹ́ leader wa.
Ẹyọ kan tó kù tẹ́lẹ̀ láti gbà á.
Tó máa kọ́kọ́ pe leader wa, Barrister Bayo Shitu. Ẹ jẹ́ kí wọ́n wá bọ̀dọ̀ àwọn ilé ẹgbẹ́. Ẹ jọ̀ọ́, Barrister Bayo Shitu. Shitu, Shitu, Shitu,
Àsìkò ní ayé, àsìkò ní, àsìkò ní gbogbo nǹkan. Bí ọwọ́ àgbègbè lẹ́yìn òkè báyà sọ̀rọ̀ ẹ̀. Kẹsàrí bá mọ̀ ọ́ yà wọ́n òkìyà.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́. Ẹ ṣé o. Ẹ ṣé, ẹ ṣé o. Ẹ ṣé, ẹ ṣé. Mo fún leader wa ní microphone. Ó ṣe ìṣẹ́jú kan péré, ó fi bá wa sọ̀rọ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àwọn ìdílé bá wa kí àyà lẹ́ẹ̀kan pé wọ́n mọ́ léwu. Mo sọ pé sàlámù aleikum wa rahmatulahi wa barakatuh. APC, APC, AP and C.
Ṣèyí Mákindé must go.
Lọ́wọ́ Ọlọ́run. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, gbogbo àìyedè tó wà nínú ẹgbẹ́ APC lọ́yọ̀ọ́, ó ti lọ sí odò, ó ti lọ mumi.
Ẹgbẹ́ wa ni ó sì wọlé.
A lè fẹ́ rọ olúkúlùkù wa.
Ẹgbẹ́ wa ni ó sì wọlé o.
Èyí tó bá kù, nígbà bá pọ̀ jù báyìí lọ láà yanjú ẹ̀. Lọ́wọ́lọ́wọ́ báyìí, tẹ̀sí ló kàn pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ ṣé.